Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Máa ń ba nǹkan jẹ́. It's not all the time social media issues sort things out. It's not all the time. Sometimes tí nǹkan bá lé ńgbà míì báyìí, èèyàn kan máa jágùntàn, èèyàn kan máa jẹ́wúrẹ́. I don't know how you guys got to the stage you got to. The country she is is not Nigeria. You cannot go there and command her. Kò possible. Àfi tẹ́ bá fẹ́ kọ́lọ́pàá kó everybody, ẹ̀yin dẹ̀ lọ́lọ́pàá máa kó, because they will say you are trespassing. You can't even see her car and move close to her car. And I want to believe our siblings in UK, they know the rule of Western world. They know the rules of Western world. Ẹ fi ẹ calm down if possible. That is all I am going to say. And on this, I hope couples in diaspora, we are learning from this. And don't think it is a man that can be in this kind of situation tomorrow. I know some people, now wife lie down, no be husband. Okay? Now wife lie down and the husband is taking care of the wife. He's taking care of her. Hello? Hello?
Husband. The family should appeal to the lady.
That's what I think so.
Because if she doesn't want them to see the guy, even if they travel from here to Entebbe, be able to see the guy. And I think their relationship is strange.
Seriously strained.
Sometimes when men start talking to their family about their wives and say, "Ó fẹ́ pa mí o, ó ti pa mí o," they should think about things like this.
It must have been seriously strained. They've been trying.
Because the family, and it applies to women too. When something happens and you start calling home and doing this and doing that, pé kò fẹ́ jẹ́ n kéré oko wálé ni o, ó fẹ́ pa mí o, ó fẹ́ jẹ mí o. If anything should go wrong, you'll be the prime suspect. Because I think the family is thinking maybe she intentionally did that to that man. Because maybe they are not in alliance.
In good terms.
They don't, they are not together in the house. It's like you do your own, I do my own. You do your own and I do my own thing.
They might even be living together and be living separately.
And if things like this happen, ha, kóbìnrin yẹn kó ṣàjẹ́ kán rí ọkùnrin yẹn. Kó lè rẹ́mi ṣe ọmọ. If I am that lady, Aunty Adunni, if she's here on this platform, let her be listening. She should allow them to bring the brother or the mother from Nigeria. Kó dẹ̀ jù sí wọn lọ́rùn. So they will be waking up in the morning and be going to the hospital to do what you've been doing before.
Kí lẹ ní kó ṣe?
So they will know how hard it is. You understand what I mean?
What did you say she should do? Hold on, sis. What did you say she should do? She should allow them to come and carry the man.
She should let them come. If they want to come to, yes, and come and take care of the brother or the children or the son.
Yeah, or to even carry him to Nigeria.
So they will know what she's going through. You understand?
No, apart from that, I think to rest all this, she should allow them to come and carry the guy to Nigeria.
No, if he goes to Nigeria, they won't know the impact. No, they should learn what she's going through. So, I the teacher of Baba, no, if they don't know what she's going through, taking care of that man and the children and the bill in the house, they will not appreciate her. You know what I mean? Let her invite them to come and say, "Bọ̀dá Lágbájá, ó yá, ọ̀nà bí ọ̀nà hospital bọ̀dá yín rè, ẹ dúró síbẹ̀."
Níbo náà máa stay sí? Where are they going to stay when they come?
You understand what I mean? Let any one of them come and take charge. Let one of them come and take charge, so they will know what she's going through.
Somebody said the man is intubated and no hospital will release him.
To take care of a sick person in diaspora, it's not an easy task. Oh. It's time demanding, and you can't quantify time. You cannot quantify time. So she should let them come. Let her just be at peace with herself. Let her let them come and come and take charge. Tó bá jí láàárọ̀ tó lọ síbẹ̀, tó wọ mọ́tò tó tutù gbá wọn lórí, ṣó ti yé yín, wọ́n á mọ yìí lédi yẹn. But tó bá tí ì rí, they will not believe.
Maybe they think he has this bogus money.
Ẹ iye ẹ báwo lẹ̀yin sọ, kí ló tóun náà ò jẹ́ kán bá wọn kó bá, kí ló tóun náà ò bá wọn sọ? It won't cost her anything láti bá wọn sọ̀rọ̀ náà.
Anything, yes. You know, some women, they don't agree with their in-laws.
Kò matter.
You understand?
Ọ̀rọ̀ life and death là ń sọ yìí náà.
And this is about life and death.
Ẹhẹ́n. Ah. Kì í ṣe bíi ti kú náà, kì í ṣe bí irú situation báyìí ló máa lóun ò bá wọn sọ̀rọ̀.
Let them see and let them know. You can't cover. There's a saying in the Bible. He said, "Do not be deceived, for God does not mock."
Tí ò bá ṣe pé nǹkan ṣòun náà.
You cannot cover a smoke with a mantle. Èéfín ni ó máa jáde. So let them come. Share the information with them.
Okay.
Pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ó ní kí n má sọ fún yàn kankan ni mi ṣe sọ fún yín. Ó yẹ ẹ máa bọ̀, ẹ wá wò ó. Because wọ́n rò pé ọmọ àwọn ti wà nílùú òyìnbó for 20 years. Ó ti wà nílùú òyìnbó for 30 years. Not how far, but how well. Maybe they did not even agree with him bringing her to Canada. You know what I mean?
Yeah.
So maybe the animosity has been on for long. Then ìyàwó náà láwọn ẹbí. Kí ló dé tó lọ bẹ́ bí ìyàwó tó lọ bẹ́ bí ọkọ?
Wọ́n láwọn ẹbí ìyàwó ò dá wọn lóhùn.
Tí gbogbo ẹ̀ fi wá di yán pẹpẹ scatter scatter.
Àwọn ẹbí ò dá wọn lóhùn.
Then ìyàwó mi, aunty, I know of a lady. If she goes to the same town that the husband family lives, kò ní délé àwọn èèyàn ọkọ ẹ̀ tó tún máa padà.
Because wọ́n ń sọ̀rọ̀.
Kò ní débẹ̀ tó tún máa padà, àǹtí.
You see? Big big shame téèyàn bá bá rẹ̀ nírú family bẹ́ẹ̀ yẹn.
Kò tiẹ̀ kà wọ́n kún èèyàn gidi. Kò kà wọ́n kún èèyàn gidi.
Àhẹn.
Ẹ ti understand?
Wọ́n ti wọ́ra wọn lẹ̀ náà ni. Ìwọ̀nba lèèyàn ń tojú bọ̀rọ̀ ọkọ àtìyàwó mọ́. Wọ́n yẹ̀yẹ́ ara wọn ni. Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé, àǹtí.
So somebody is saying here that we should appeal to the parents and family to also accept the fact that stroke most likely occurred during accidents, most likely because of underlying ailments. They should back off from the assumption that she caused it or used juju to cause it. This is not going to help the matter because the relationship between them is bad already. The brothers in UK should know better. They need to stop accusing the wife of something, of causing the stroke. I don't know where that came from, that she caused what is going on with the man. Gbogbo Akola, I personally don't believe that she caused whatever the guy is going through. Even from day one, I saw the picture, I said, "This guy has stroke." Especially if you are working abroad and you are working either as caregiver or whatever, you should see, when you see somebody bẹ́ẹ̀ yẹn, wàá mọ̀ pé ah, stroke leléyìí now. Whatever now led to it, we may not know. So at this stage, I don't think in the second video Oriyomi did, there was no accusation anymore. So probably some people have spoken and said, "Don't accuse her of anything." So I'm not sure they will do that anymore. But you are still like, if this woman loves herself, I will advise if her family should get hold of this video. Owó wọlé, call on +1 347 261 5455. That's the number to call. Maybe I will accommodate two more calls, then we'll end up. This is a lesson for her. God bless you. That's what I'm about to say. Nneka says this is also a lesson to families. Always extend a hand of friendship towards women who are married in your family. Let love lead always. Very, very important. There is a lot of lesson to learn. But from in-laws, tó máa ń tojú bọ̀rọ̀ ọkọ àtìyàwó jù. Òun ló fa gbogbo rádaràda yìí. How will I, as a mother-in-law, call my son's wife and my son-in-law with my Ọlọ́run má jẹ́ rírú ẹ̀ o, and my kí náà ń pè will say you won't have access to your son? Kí ni mo ṣe? Kí ni mo rà? Kí la àmì ní wọ́rà mi dé stage yẹn? Ẹ̀ máa dẹ̀ fàyàwọ́ ọmọ mi, máa fi ṣọ̀rẹ́. Whatever tó bá ń jọ ń ṣe, ọmọ mi ò ń ṣe ọmọ kékeré, ó tẹ́ lọ́rùn ló fẹ́ yàwó ẹ̀, ó rí kó tó fẹ́. Èmi máa pẹ̀tù sínú ni, "Ah, ìyàwó mi, má bínú." Ọmọ mi tiẹ̀ níyàwó ọmọ tèmi máa jẹ́ ná. Èmi máa rí wọn bí ọmọ ni, mi ì ní rí wọn bí ìyàwó. Family tó bá ti rí ìyàwó bí ìyàwó, problem ti wà. As long as you cannot embrace your son's wife, your brother's wife, as your sister, as your daughter, wàhálà ti bẹ̀rẹ̀, pressure ti wà. As already we said that we spoke about this thing, family pressures, in-laws pressure is one of the reasons why couples in diaspora are having problems. So who wants to call in? The number is +1 347 261 5455 so that we can round up and go and settle down for the night. +1 347 261 5455. WhatsApp if you want to call in so that I can round up. It's a big lesson. We are hopeful that they get the solution to this issue.
We are hopeful that whoever is seeing this video that knows this lady can talk to her and appeal to her conscience. Hopefully she's okay. Hopefully she's acting in a right frame of mind too. Hopefully. So that she can say, let them come and take the husband from her. If she wants to release, she can release the man to them if they want to. Níbi tọ́rọ̀ dé yìí, so that everybody can have peace. But on this page, we learn. Okay, same for couples back home too. Aha. Family, family, family. Wọ́n á tọrọ tójú bọ̀rọ̀ títí títí títí. Ọkọ àtìyàwó á fi hate ara wọn. Wọ́n á tójú bọ̀rọ̀ títí títí. Ìyàwó á hate family ọkọ most times. Husbands don't hate their wife's family most times, but they do too. But most times it is a wife where they have problem with mother-in-law and father, family in-laws. In this situation yìí, something is not right about this kind of situation. This particular one, there is something definitely not okay. Something definitely okay. So, in the absence of any other call, I think at this point, we can as well just stop. Somebody said, my uncle in USA have similar case, and the wife who is a black American still call family despite that they have been separated. Ah, fún mi ò ní. A lady called in last week. Nígbà tá a treat ọ̀rọ̀ yìí initially. It was that lady tó lọ gbé ọkọ ẹ̀ nígbà tó mọ̀ ẹ ó lọ gbé ex ẹ̀ nígbà tó mọ̀ parẹ́ òyà ó tún gbé lọ sílé ẹ̀. So tí lady yìí nǹkan kan ṣẹlẹ̀ ni. Ah ah, something is wrong. But why would you want to handle that kind of situation yourself? That lady, something is not okay. To the extent she even stopped friends from seeing the man. She even stopped the friends. Even if they are fighting. Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, family ọkọ ló máa kọ́kọ́ pè. Àwọn family ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, màmá ẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Wàá pè wọ́n, daddy o, mummy o, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Eléyìí ò pé anybody. Until they said they wanted to see the guy. Páwọn ò gbúròó ẹ̀. Ah. Hey. Please, ẹ̀yin obìnrin, please, women, please, I'm going to appeal to your conscience too. As a woman here, if you know that man is not making you happy, please go. Don't become vindictive. Please. This is sad. Remember, we have children too. Any good mother, anybody that is a mother, Abiyamọ, Abiyamọ is what we call good mothers. They don't do this kind of a thing. But like I said, I keep saying maybe something is not right. Something is not okay with that lady. Nobody should fight a fight of vindictiveness. If you know a man is not making you happy, please, for your own peace of mind and long life too, leave him.
Hello,
Hello, ìyá mi.
ẹ kalẹ́ o,
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ wò ó, Ọlọ́run máa gbà wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé for her láti deprive every member of the family, friends, everything bẹ́yẹn.
Ṣé lè bá wa sọ òyìnbó? Ṣó possible kẹ́ sọ English?
Ó lè jẹ́ àwọn tó máa ń ya ilé tán sọ fún pé má jẹ́ kí gbá rí, má jẹ́ kí kò, apart from pé ó ní issue pẹ̀lú in-law. Àwọn kan wà bẹ́yẹn tán ní believe nínú fake prophet. Tá máa sọ fún wọn pé má jẹ́ kí gbá rí, má jẹ́ ká kòkò rí, má jẹ́ kẹ́ni kankan rí. Jẹ́ just kinní kan, you will be fine.
Ah, another angle.
Irú àwọn yẹn, ó lè jẹ́ irú àwọn yẹn ní mindset tó ní. So problem pọ̀ lóríṣiríṣi.
Oh.
Ó lè jẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ní issue, apart from pé ó ní issue pẹ̀lú àwọn in-law.
Ah. Pẹ̀lú family.
Ó lè jẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ní issue fún ọ nìyẹn.
I will translate.
Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n ní believe nínú so called prophet, so called igbá, so called ìkòkò.
Yeah.
Tó yẹ pé nǹkan tó bá ti sọ fún wọn yẹn ni the ultimate thing.
No máa dúró lé.
So for her láti máa deprive àwọn family member, even those guys in UK, láti gbọ́ ń pa ẹ̀ ọ́ láti rí, oh, there is more to it.
Ah.
Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, mindset wọn, Ọlọ́run nìkan ló máa gbà wọ́n nínú bondage tó kóra wọn sí.
Ah. Ah, you are right. Another angle that none of us is looking at. Oh,
Bẹ́ẹ̀ ni, so apart from issue tó ní pẹ̀lú in-laws, ó lè jẹ́ nǹkan tí ò ṣe jẹ́ kó rí nìyẹn.
Princess, Princess, don't say that. Don't say that.
Tó ṣe ń if she can go to the extent pé káwọn ọ̀rẹ́ ọkọ náà má tún rí mọ́.
Don't say that.
Ó lè jẹ́ àwọn tó máa ń believe nínú fake prophet, fake revelation.
Thank you.
Ó lè jẹ́ nǹkan tó affect ẹ̀ nìyẹn.
God bless you.
Because I don't know that if everybody tó ń ṣe iṣẹ́ medical line or tó tiẹ̀ ń ṣe irú àwọn iṣẹ́ tá à ń ṣe nílùú yìí, ó mọ̀ pé stroke lè occur anytime, even tó jẹ́ Nàìjíríà ló ń gbé, tó bá máa ní issue, ó máa ní issue.
Yeah.
So ó gbogbo ẹ̀ ń wọnú ara wọn. Bó ṣe wà yẹn, ohun gógó ti lè wà, ó ti lè fira ẹ̀ sínú bondage.
That's another angle tá a wo àti lo 1 hour, almost 2 hours.
So bó ṣe rí nìyẹn, kọ́lọ́run gbà wá o, kọ́lọ́run gbà wá, máa kákérò èkó délé o, ká má ṣì rìn, ká má ṣì ṣe o.
Ah, mo gbọ́dọ̀ stop.
Ẹ máa bẹ́tò lọ o, mo kàn ní kí n dá sí ni.
Ah, thank you. This my sister, for those who don't understand Yoruba, she said we are only talking and looking at one angle. That what if the woman has been hypnotized by pastors back home from Nigeria or anywhere, and the pastors are telling her, do not allow anybody to talk to your husband. Wọ́n dẹ̀ lè máa gba owó lọ́wọ́ ẹ̀. And I want to look at that. I want to look at that angle too, because I was the one that was telling somebody here, tó ń gbé ìlú òyìnbó, that should know better. She got entangled with a pastor back in Nigeria. Whatever that pastor say is binding on her in her home. This one no be story, like the one where I witness. I was telling this one, I said, I don't believe Nigerian pastor. She said I should not tell her that. That that pastor has been a prayer this thing, has been a cover in her marriage, has been this, has been that. Now I kuku keep quiet. I begin look. Make I leave the rest, that is the story. I begin look. I say, hey, this my sister don't enter one chance of pastors. If this woman sneeze, she go call pastor. Pastor, ah, overnight, I was sneezing throughout. And pastor was, ah, it's a spiritual attack. We have to start praying. Some people, in fact, I was to call you. I saw this thing the overnight. This is what I saw. God bless you, my sister. Because this is not normal. This is another angle that we are not looking at. And we all know Nigerian women and pastor, they are like this. Some Nigerian women, they are like this. That what if, and what if the pastor per se is even using something so that the woman can be sending money? Abi you don't know, say women, they send money to pastor in Nigeria. And it may not even be a pastor, it may be an alfa. It may not be a pastor, it may be an alfa. All these spiritual people. This is the reason why, you see, if you know how many marriages has broken because of these people, all these alfa and pastors. There is somebody I know too. That man said he's not enjoying his marriage anymore since his wife got entangled with a pastor. If she met the pastor on social media praying, now so she approached the pastor. Since then, now anything wey pastor tell her, if pastor tell her say no allow your husband go near you, she will not allow. If the pastor go tell her say today, oh, for the next 3 weeks you are fasting and your husband, you must not sleep in the same house with your wife, with your husband. Now so she dey do oh, now the man dey frustrated. The day where this man dey download the thing, I saw they look. He say, hey, when the guy came across my video, now he come dey download the thing. Say, this is what I'm actually going through. That my wife met this pastor. He gave me the name of the pastor. I can't remember now. He gave me the name of the pastor. I went to check the pastor's page. I saw him. If you see the person where they control my sister, this are my sister will be woman for abroad, for America. You go shock. When I saw the guy's video, I said, now this person, they control your wife. He said, now the person be that, oh. That that woman, that the wife, respect that pastor, pass him. That anything the pastor says is binding inside his home. Now I can't tell and say wetin he won't do. The man called the pastor. He abused him. He cursed him. Now the pastor called the man, I mean the wife. He say, your husband don't call me. This is what your husband said and all that. He recorded the man and sent it to the wife. As the wife see the voice note, now the wife say, him and my husband, the man will never have peace in that house. And if the man is not, you know, say here, now women get power. Before we know wetin dey happen, my sister don dey threaten the husband with divorce. Instantly.
So that is another aspect that we are not looking at, because this woman's attitude is just not normal. Her attitude is inhuman. Her attitude is, I don't know what else to call it. The man is sick. It's just to let you know this is it and that is, and she said nobody should see the man again. You see all those pastors, all those religious people? Hey, then go cook one story, and it's very easy. It's from you talking to them. They will just use psychology on you and begin to pick out some things to tell you, they already, when you are discussing, they will have picked some things about your problem. About your problem. Men, look at me very well if you love your marriage. If you love your marriage, you see all this your wife. Some of them, and then they carry problem come for you. Jeje. Now then, when they will contact pastor, pastor wey hunger dey wire for Nigeria. Even some pastors here in abroad, wey no one work. In abroad, if pastors can be going to beach in America and say they are praying for people, and people in America are believing, now women be their customer. Women. Now women, they look for waiting no lost. They will go to the even beach. Beach where we they go, òyìnbó they go swim. Now so they go there, they go say then they pray for their followers. Then they pray for their members. Ọlọ́run ọmọ ogun ló sọ wípé òkúta méje láti inú omi ni ká mú ká fi ṣàdúrà fún yín. Ìyá wa, Ọlọ́run ọba, nígbà tí mo níwájú Ọlọ́run ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́ àtàwọn màláìka ẹ̀. Bí mo ṣe dé òkun yẹn, ẹ̀yin lọ́lọ́run fi hàn mí. Ó wá gbé yín síwájú mi àtọkọ yín. Ó wá sọ fún mi wípé ọkọ yín ó ti ní obìnrin kan sí kọ́nà. In fact, ọkọ yín ń kọ́lé kan tẹ́ ẹ̀ mọ̀. Obìnrin yẹn, gbogbo wàhálà tẹ́ ẹ̀ ń rí l'Amẹ́ríkà, ìyàwó tọkọ yín lọ bá nítorí okùn ọkọ yín ti bàlé lórí, ó ti sùn lé. Bí bàlé tọkọ yín bàlé báyìí, as your husband climb on the woman, that is girlfriend. The girlfriend get juju, but for the na the juju dey work in your own life for America, where you get problem for your place of work. You know, you no go tell am say for your place of work, you late, you dey late every time. You now attribute it to that girlfriend wey your husband gave for Nigeria, wey dey for Nigeria long, long. And yet the pastor's power, despite all his prayers, he will not finish the pray, he will not finish it under one day. He go say, "A ní láti ṣe ìràpadà fún yín. We have to do buy my life back. We have to do get my husband back. We have to do one work. And now for mountain, we have to go and do it. I have to be in the mountain, on the mountain for 10 days, 14 days." Ẹ dẹ̀ ra gbogbo ìpèsè, gbogbo nǹkan tá a máa fi wà níbẹ̀. Because I'm not the only one that will pray o. I'm going to call other pastors, àwọn wòlíì Ọlọ́run tọ́lọ́run pè tán ní agbára. I have to call them, they have to stay with me, and we have to pray the prayer together. Torí ogun gidi, inú ogun gidi lẹ wà. Your children, wey be say whether your children are going through some emotional issues. Whether your children, you don't know that children have their moments too. And you are supposed to be there. Ask your children question. Be their friend. Let them be able to be free to talk to you. Instanta, you go say, "Pastor, ọmọ mi gan, èmi gan rí nínú àlá, I saw it last night when I was sleeping. Ọmọ yín, ìkan nínú àwọn ọmọ yín, àwọn ọ̀tá fẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ yín, kì í ṣe bí ti kú o. Ṣùgbọ́n ọmọ yẹn fẹ́ máa rin ìrìn àwọn ìrìn kan tó jẹ́ wípé ibi ìrìn yẹn lọ̀tá máa ti gbàdúró dé. Torí ẹ̀, a ní láti ṣe àdúrà. Àdúrà ọmọ, àdúrà ńlá dẹ̀ ni. Prayer of pikin no be small prayer." Ní the eléríbu eléríbu pastor wey be say him own pikin for Nigeria na bumper shirt e dey wear up and down. The same olóríbu pastors wey be say him pikin na olóṣó wey dey go look for money wey dem go take chop, na him go dey tell you say your own pikin e this this, you have to bring money, we have to do prayer, we have to go to one mountain, and we are going to be seven pastors. Àwọn àfàdúrà jagun, àwọn wòlíì Ọlọ́run tí Ọlọ́run pè, tí wọ́n ní agbára Mọ bọ́n ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ àtìgbà tí Ọlọ́run máa ń gbọ́ àdúrà, tí wọ́n mọgbà tí èèyàn bá bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run máa gbọ́ àdúrà. Àwọn wòlíì yẹn la fẹ́ pè kí wọ́n bá wa fàdúrà jagun lórí ọ̀rọ̀ ọmọ yín. Mo wá sọ fún yín, mo ṣèlérí fún yín ní agbára àwọn wòlíì, ní agbára àwọn áńgẹ́lì tí wọ́n dúró ní orí kàngun méje tó gbélé ayé dúró, gbogbo àwọn pílà tí Ọlọ́run fi sọlé ayé dúró, àwọn áńgẹ́lì tó ń ṣọ́ wọ́n máa bá mi rọmọ yín padà. Ìwọ náà bá ṣe rí mọ́, wàá bá ṣe rí mọ́ gbogbo dọ́là ẹ, wàá bá máa send ẹ. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀, etí mi máa ń kún, mò ń cover ọ̀rọ̀ àwọn abiyamọ. When I'm talking, it's from what I am hearing, but make I no open everything out. Ẹ yá lọ sùn. Ta ló fi redhead? Ó lè já wọn wòlíì. Ẹ ṣé bàbá mi, mo rí message yín, I'm seeing your message. Màá block ẹ, ẹ má worry. Ìwọ tó lọ, you that put redhead on my show, when I finish, I will block you. This is the last time you will see my page. So you better change that your redhead. I'm sure it's all those arm robber pythons. Àwọn arm robber pythons, they have entered the show. I don't spoil business. Àwọn afàdíyà jagun, àwọn wòlíì mẹ́wàá tí wọ́n gbé orí, wọ́n gbé àwọn sánmọ̀ dúró, àwọn ní ọ̀jẹ́kọ̀run jábọ́ lé wa lórí, wọ́n di ọ̀run mú báyìí, wọ́n di òkè sánmọ̀ yẹn mú, àwọn náà bá Ọlọ́run gbà mú. Àbá yín lọ sí orí òkè, orí òkè gbógun mi, orí òkè fàdúrà jagun, orí òkè it is not finished, orí òkè ẹgbẹ́ ògo mi fún mi, ibẹ̀ la máa lọ, orí òkè ọmọ mi ní ògo mi. Wọ́n pọ̀ lórí social media. Àwọn pásítọ̀ alápá bá ṣiṣẹ́, ẹ jẹ́ máa lọ kán tó bá ṣó mi jẹ́. Men, men, ẹ má jẹ́ kí obìnrin kan bà tiyín jẹ́. Because by the time they start looking up and down, looking for what is not lost, ibẹ̀ náà ti ń gbé wàhálà bá majority yín. Ibẹ̀ ni. Kí ló sọnù tán wá? Pastor tí ò gbàdúrà. And the funniest thing is that you will now see the pastor. Somebody say you don't go Cherubim. I no kuku go. Ṣe bá rí wọn lórí social media. Mi ò dé kérúbù rí. Mo lọ sẹ̀lẹ̀ nígbà tí mo kéré lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì. Mo tẹ̀lé ọ̀rẹ́ mi lọ. But a rí wọn lórí social media. Hey, you go see the pastor wey dey pray for them. The pastor wey dey pray for the woman, by the time you go see the pastor, that person wey I know wey dey call pastor all the time for Nigeria, the day wey the pastor call am for video call, wey I see the pastor, I say, ah, pastor tó ń ṣàdúrà fún yín rè. Elébi leléyìí kẹ́. I see the pastor, I dey look, I say, eléyìí, ah. But before then, pastor ti jẹun lọ, ó ti jẹun sókè. Some pastors don build house from one single person wey dey live abroad. Bombay person, go and sleep, you are going to work. Some pastors, eh? They don build house from people wey dey abroad, and pastor is just sleeping and waking, no work. Lágbára àwọn wòlíì tán tó lé ayé dó, àwọn wòlíì orí òkè Tàbórà, àwọn wòlíì orí gbógunmi, àwọn wòlíì ràbàkà sékérébò kò sí kàràbà, lágbára àwọn wòlíì rábàkà sànkàràbà kóròbòkòkò, àwọn wòlíì olè àti jagunjàjàgùdà páálí, ní agbára àwọn wòlíì tó ṣe kíní kan kìnìkan. Ire o, ó dàárọ̀. I will see no show tomorrow. I don't do show today twice. No show tomorrow. I will see you on Saturday. Don't miss me o, and don't come and text me, "Auntie, oh yeah, my bonta now." Make una dey let me rest you. Auntie ẹ̀rẹ̀ bọ́ta. Auntie, we are waiting. Ẹ ní ṣe show ni. Ẹ má disturb mi lọ́la o. See you on Saturday. Tomorrow, no show. Ó dàárọ̀. Don't text me, I will not answer. Ó dàárọ̀, everybody go and sleep. Oh, see you guys. Love you. Anyway, I'm always enjoying time with you too. But we see. Èmi gan mọ̀ pé mo ti yàyàkuyà. Èmi gan mọ̀ pé mo yàyàkuyà. Ẹ má bínú. Èmi gan mọ̀ pé mo ti dàkús. Ó dàárọ̀. Good night, everyone. Oh my.
All right, guys on Facebook, don't text me o. I'm not coming out. See you on Saturday. Ó dàárọ̀. 30K, 30K péré, ó kéré. Ṣé $30,000 àbí náírà? Is it 30,000 naira or dollars? Lábìdé àrí ẹlẹ́nìí. Ẹ jẹ́ máa lọ.